Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a ti kán lu agbami abala eléyìí tí a fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó lápè ní abala bó ṣe ń lọ. Àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa o, ṣùgbọ́n wọn ò sí ní jòkó nílé agbára níbí. Wọ́n wà pẹ̀lú wa látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń fi àwòrán wọn hàn. Bẹ́ẹ̀ ni, àlejò wa, àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ wọn ni Ọ̀mọ̀wé Olúwaṣeun Bọ́lárìnwá. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Kí yín kú ilé, olótùú, ẹ sì kú atótónu látẹ̀ẹ̀kan. Àmọrírì yín, àmọrírì iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe láwùjọ kó bá lè dáa. Mo kí yín tológun tológun, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tòǹdó tòǹdó.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó
Ẹ ṣé, ìyá wa.
Tó ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa onímọ̀ nípa ètò ìlera ó ní wọ́n o. Wọ́n sì tún jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ètò ń rí sí ìmọ̀ ìṣègùn, ìyẹn UNIMED ní ìlú Oǹdó. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó tí a mú wá fún ìjíròrò ti òní. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, bá bá wo àwùjọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń rí ipa àti ìpín tí ìhùwàsí tẹ́tẹ́ títa eléyìí tó ti ń ṣe láwùjọ láàárín àwọn ọ̀dọ́. Bákan náà ni kò yọ àwọn àgbà sílẹ̀. Kódà à ń rí àwọn àwùjọ mìíràn tó jẹ́ pé nígbàrà tílẹ̀ bá ti mọ́ báyìí láti rí àwọn èèyàn tí wọ́n ti kóra jọ pọ̀ ní ojúkò ibi tí wọ́n ti ń ta tẹ́tẹ́, tí wọ́n máa fi nọ́mbà léde, tí wọ́n máa fàlà sí àwọn ibì kan, tí wọ́n sì máa fi owó sílẹ̀. Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò lónìí tí àwọn àlejò wa fẹ́ wá bá wa ṣe ìjíròrò nípa rẹ̀. A pe kókó ọ̀rọ̀ náà ní àìní ìtẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa. Àìní ìtẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa. Eléyìí ni àlejò wa wọ́n fẹ́ wá bá wa ṣe àgbéyẹ̀wò ní àwúrọ̀ yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa. Ẹ dákun.
Ẹ kú ilé, olótùú.
Ẹ ṣeun. Ṣé àìní ìtẹ́lọ́rùn yìí, ṣé nǹkan tí a lè rò wípé ó ní ṣe pẹ̀lú ìhùwàsí ọkàn ènìyàn ni tàbí ti ọpọlọ?
Ẹ ṣé, olótùú. Mo dúpẹ́ fún irú ìjíròrò tá a gbé kalẹ̀ lénìí, nítorí wípé ó jẹ́ ohun tí ó ti wá pọ̀ jàǹtìrẹrẹ ní àwùjọ wa lénìí, tèwe tàgbà. Kò ní yà yín lẹ́nu pé kìí ṣe ọkùnrin nìkan, obìnrin gan ní wọ́n nípìn nínú rẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹ béèrè nípa àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa, ìwà tẹ́tẹ́ títa. Ẹ rí i pé gẹ́gẹ́ bí ohun tí àwa kọ́ ní ilé ìwé nípa ti èrò ọkàn, àìní ìtẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa jẹ́ ohun tí ó bá èrò ọkàn lọ. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú èrò ọkàn ènìyàn. Wọ́n máa ń pè ní mental disorder. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn lè má kà á sí wípé kìí ṣe àrùn tàbí àìsàn kan, ṣùgbọ́n ó jẹ́ ìwà ìkan lára àwọn ìwà tó lòdì tí ó tiẹ̀ máa ń fún àwọn èèyàn ní ìṣòro láti tọ́jú gan ni. So kìí kàn ṣe wípé ká kàn fojú tẹ́ńbẹ́lú wò ó. Àwọn tó bá ti ní àrùn ìwà yìí, ṣẹ rí ìwà yìí, ó máa ń ṣòro láti rí wípé wọ́n fi í lẹ̀. Ó jẹ́ nǹkan tó ti rọ̀ mọ́ èrò ọkàn wọn, ìrònú wọn tàbí nínú ọpọlọ wọn. Ó jẹ́ nǹkan tí wọ́n máa ń ṣe. Ẹlòmíì gan lára wọn máa ń ṣe lójú oorun níbi tó burú dé. Torí pé n tó ń rò nìyẹn. Ẹ́ rí i pé nígbà míì tá a bá ń ro nǹkan, èèyàn lè fi lálàá. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí lọ́pọ̀lọpọ̀ fún àwọn wọ̀nyí. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Àlejò wa, ipa wo ni ẹ rí pé ayélujára ń kó lórí ọ̀rọ̀ tẹ́tẹ́ títa yìí? Àti pé gan, kí ni ìyàtọ̀ láàárín okòwò ayélujára àti tẹ́tẹ́ títa ti orí ẹ̀rọ ayélujára?
Ẹ ṣé olóòtú. Ṣé rí, tẹ́tẹ́ títa fúnra ẹ̀ kì í ṣe pé kì í ṣe nǹkan tí torí ní gbogbo àgbáyé lénìí, gbogbo ìjọba àgbáyé, ẹ lè fẹ́ ṣàṣà lẹ́ lè rí orílẹ̀-èdè tí ò fi àyè gba tẹ́tẹ́ títa, torí ó ní nǹkan tí àwọn ìjọba gan ń rí nípa tax, owó orí tí àwọn tó gbé àwọn iṣẹ́ yẹn kalẹ̀ máa ń san.
Ń pawó wọlé fún ìjọba lábẹ́lé.
So kì í ṣe wípé, yes, wọ́n fowó fún ìjọba lábẹ́lé, kì í ṣe wípé ó jẹ́ nǹkan tó lòdì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá di wípé ìwà yẹn ti wọra, tó ti wá di wípé ẹni yẹn kò lè sùn, ẹni yẹn kò lè ṣe ohunkóhun láì jẹ́ wípé ó ta tẹ́tẹ́, wàhálà ó ti dé. Èyí tẹ́ wá béèrè nípa ti káyélujára ti íńtánẹ́ẹ̀tì, ó ti wá fi àyè gbà á débi wípé béèyàn ò bá tiẹ̀ lọ sí ilé tẹ́tẹ́, tó bá ti ní ẹ̀rọ káyélujára lọ́wọ́, yálà nínú ilé, yálà níbi iṣẹ́, ó lè máa ṣe ńbẹ̀. Òun ló mọ ohun tóun ń ṣe, ẹ̀yin tí ẹ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tàbí àwọn tó wà láyìíká lè mọ́ mọ̀.
Wọ́n lè má mọ̀.
So àwọn kan wà tó jẹ́ pé ó wà lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣe. Wọ́n á lè sọ wípé nígbà tí íńtánẹ́ẹ̀tì ti dé, ó jẹ́ kí ìwà yìí kó gbilẹ̀ sí láàárín àwọn tí ó ń ṣe é. So ó rọ̀ ọ́ lọ́rùn. Oríṣiríṣi ni wọ́n wá lè ṣe ńsìnyí. Nígbà kan, àwọn kan tó máa ń já pépà àbí tó máa ń nílé ibì kan tí wọ́n, mi ò fẹ́ dárúkọ ni, wọ́n á níbì kan tí wọ́n ti kọ́, wọ́n lẹ pépà máa wà ńbẹ̀ tí wọ́n lọ máa wo nọ́mbà, tí wọ́n lọ máa mú nọ́mbà. Àwọn yẹn ló wà nígbà kan, ṣùgbọ́n nísìnyí ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì tó ti wá jẹ́ kí ó rọrùn fáwọn èèyàn láti ṣe. Ó sì ń jẹ́ kí ìwà ìdààmú yìí kó máa gbilẹ̀ sí láwùjọ wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nígbà tí a ṣe ìwòye irúfẹ́ àwọn tí ọ̀rọ̀ tẹ́tẹ́ títa yìí tí ó dàbí ẹni pé ó pọ̀ jù nínú ọkàn wọn, a rí i pé kò yọ ìpele ọjọ́ orí kankan sílẹ̀. Bá ṣe rí àwọn ọmọléèwé, bẹ́ẹ̀ la rí àwọn tó ti jáde iléèwé, bẹ́ẹ̀ la rí àwọn tó jẹ́ ọ̀dọ́ tó ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ la tún rí àwọn àgbàlagbà tí wọ́n ti lọ́mọ ńlé, tí ó jẹ́ pé wọn ò fi ọkàn sí pé iṣẹ́ tẹ́tẹ́ títa yìí ó gbọ́dọ̀ ní òdiwọ̀n. Nípa ti ìmọ̀ ìlera, ọ̀nà wo ni àwọn elétò ìlera lè gbà láti ran irú àwọn tí wọ́n ti dé ìpele tí wọn ò lè fi òdiwọ̀n sí tẹ́tẹ́ títa yìí?
Ṣé olóòtú, ìbéèrè tẹ́ béèrè yìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Lára àwọn àrùn ọpọlọ tí ó nira díẹ̀ láti tọ́jú ni ìwà àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa wà. Mi ò lè tàn yín, ó nira láti tọ́jú. Ohun tí mò ń sọ ni wípé ẹni tí ó bá ní ìwà yìí, ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ìṣòro wà. Òun fúnra ẹ̀ gan gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé ohun tóun ṣe yìí kò dáa.
Ó ti kọjá ìpele tó yẹ.
Nítorí pé yóò ti máa fa ṣèpalára fún, ó ti máa lè ṣèpalára fún ètò ìṣúná ilé, ètò ìṣúná ti ara rẹ̀ àti nífọ̀kànbalẹ̀ ọkàn. Ẹlòmíì lára wọn, ọkàn rẹ̀ kì í balẹ̀ débi wípé tí wípé nọ́mbà kan, nǹkan kankan lọ́ fẹ́ ṣe, ọkàn ẹ̀ tún máa lọ síbẹ̀. Ní tó bá ṣe tẹ́lẹ̀ á fi lẹ̀, ní tó ń ṣe tẹ́lẹ̀ tó ní kó nítumọ̀ yóò fi lẹ̀, yóò kọjá lọ bòmíì, torí pé ó rí pé tẹ́tẹ́ yẹn ó ti jìngbìn lọ́kàn rẹ̀. So ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wípé problem wà, ó sì gbọ́dọ̀ ṣe tán fún ìrànlọ́wọ́ láti bọ́. Ohun kejì ni wípé irú ẹni yẹn gbọ́dọ̀ mọ àwọn wo, kí ni nǹkan tó ń fà á, bóyá ó láwọn ọ̀rẹ́ tó ń bá rìn tàbí jẹ́ pé ó ń gbé agbègbè kan tó jẹ́ wípé kinní yẹn ṣodo síbẹ̀, tó jẹ́ pé ìwà wọn nìyẹn. Ara nǹkan tá a máa ń sọ fún wọn ni wípé ó gbọ́dọ̀ kúrò nírú agbègbè yẹn. Ẹni tó bá ṣe tán, ó gbọ́dọ̀ kúrò láàárín àwọn ọ̀rẹ́ yẹn.
Ó gbọ́dọ̀ ta kété sí wọn fún ìgbà díẹ̀, tàbí kó tiẹ̀ ká sọ pé kó relocate, kó lọ sí agbègbè míì níbi tí kò ti ní bá irú àwọn ọ̀rẹ́ yẹn rí tàbí tí ò ti ní rí irú àwọn tó wà láyìíká láti ṣe. Ìkẹta ni wípé àwọn gan gbọ́dọ̀, ó gbọ́dọ̀, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò, ó gbọ́dọ̀ wá nǹkan kan mìíràn ṣe. Ẹni tó ti ń fi àkókò rẹ̀ ta tẹ́tẹ́ tẹ́lẹ̀, àkókò yẹn kó wá kó divert ẹ̀ sí àwọn nǹkan míì láti ṣe àwọn nǹkan míì. Bóyá àkókò tó jẹ́ pé ọwọ́ ẹ̀ bá dilẹ̀ yẹn, bóyá torí pé iṣẹ́ ò sí lọ́wọ́ ni, kó wá iṣẹ́ kankan ṣe tàbí kó ṣe nǹkan kan tí yóò máa jẹ́ kí òun gan fúnra rẹ̀ gan kí ọwọ́ rẹ̀ kún lójú wípé kò ní ráyè. Ìkẹta àbí ìkẹrin ni pé àwọn nǹkan kan wà tá a tún máa ń lò gẹ́gẹ́ bí ìmọ̀ ìjìnlẹ̀ tọ̀dọ̀ wa láti tọ́jú àwọn wọ̀nyí. A máa ń pè nǹkan ní cognitive behavioural therapy. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa lẹ́ẹ̀kan, ó jẹ́ èrò ọkàn, ó jẹ́ nǹkan tó ń wá láti inú èrò ọkàn.
Ẹ bá ní ṣàlàyé ẹ̀.
Cognitive sọ nípa bá a ṣe ń ronú, behaviour sọ nípa ìwà wa. A gbọ́dọ̀ mú onítọ̀hún jókòó ká bá a sọ̀rọ̀ nípa pé kó lè mọ̀ wípé ìwà tóun hù yìí lòdì, ó ń pa òun fúnra rẹ̀ lára, ó ń pa ètò ìṣúná lára, bẹ́ẹ̀ ni ó ń pa ẹbí lára.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
So behavioural therapy ni wípé ó gbọ́dọ̀ ṣetán láti yí ìwà yìí padà sí eléyìí tó bá ọmọlúàbí mu láwùjọ.
A dúpẹ́ púpọ̀. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àwọn kan máa ń ní ìgbésẹ̀ tẹ́tẹ́ títa táwọn ń gbé yìí pé kíkún ṣe pé ó jẹ́ nǹkan tó burú lọ́pọ̀lọpọ̀, pé àwọn kàn ń gbìyànjú láti díjà. Wọ́n ní téèyàn ò bá ṣetán láti gbé àwọn ìgbésẹ̀ kan tó léwu, ó ṣeé ṣe kéèyàn má bọ́ sójú ọ̀nà. Bó o lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí pé ẹnìkan ní owó iye báyìí ó ní lọ́wọ́ òun, ó wá wòó pé nǹkan tóun lè ṣe ni kóun kówó òun sílẹ̀ kóun lè fi rí ìlọ́po méjì àbí eléyìí tó jù bẹ́ẹ̀ lọ. Irú ìrònú yìí náà, bó o ní nǹkan tí kí ni nǹkan tẹ́ lè bá àwọn ará ilé sọ nípa ìdíjà?
Ẹ ṣé olóòtú. Ìdíjà lóòótọ́, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé láyé, àwọn èèyàn sọ pé ìdíjà ni, ṣùgbọ́n ó yàtọ̀, kò rí bí ti tẹ́tẹ́. Wọ́n ní tá a bá fẹ́ travel pé à ń díjà ni, pé risk ni, òótọ́ ni. Wọ́n ní tọmọléèwé bá fẹ́ lọ léèwé pé risk ni, pé báwo ló ṣe mọ̀ pé òun máa níṣẹ́ tó bá ó yàtọ̀ sí tẹ́tẹ́. Ṣé rí ìwà àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa, ó ti kọjá pé èèyàn kàn ń díjà bẹ́yẹn. Dídá ìjà ó jẹ́ ohun tí àwọn èèyàn máa ń sọ wípé gbogbo tá à ń ṣe láyé pé bíi pé à ń dẹ́jà ni. Tí èèyàn bá ń ṣòkòwò, wọ́n ní pé èèyàn ń take risk ni, èèyàn dẹ́jà ni. Tá a bá lọ iléèwé, bíi pé èèyàn ń díjà làwọn èèyàn máa ń pè, bẹ́ẹ̀ sì ló rí lóòótọ́. Ṣùgbọ́n ṣé rí tí àìnítẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa, ó kọjá gbogbo wọ̀nyẹn. Ẹ má jẹ́ á tanra wa, ó kọjá gbogbo wọ̀nyẹn. Ṣé rí oníṣòwò ńsìnyí tó lọ ọjà, tó fẹ́ lọ, tó lọ ra nǹkan, ó mọ̀ wípé tóun bá rà á délé, tóun bá tà á, èrè díẹ̀, ó lè mọ́ pọ̀, ó lè mọ́ pọ̀, èrè yóò gorí ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń ta tẹ́tẹ́ ni pé gbogbo ohun tó ní ó ń kó lọ sórí tẹ́tẹ́. Ṣé ẹ rí nígbà tí ìyẹn bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nígbà wọ́n bá jẹ, ẹ rí i pé inú wọn máa dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, gbogbo owó yẹn náà ni wọ́n tún kó sórí tẹ́tẹ́ torí pé Wọ́n tún dá padà sí.
Wọ́n tún dá padà fún wọn.
Nígbà tí tẹ́tẹ́ bá sì gbé gbogbo ẹ̀ lọ, ẹ rí i pé ó máa ń fa wàhálà. Ẹnìkan tó ń súnmọ́ wa, ọmọ wọn ló fẹ́ travel out, wọ́n sì wá owó bí 11 million pé kó lọ ṣe masters. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ wípé ọmọ yẹn lọ fowó yẹn ta tẹ́tẹ́. Bàbá yẹn ní láti máa sọ fún mi wípé káwọn tó bọ́nú ẹ̀, wípé torí pé àwọn lọ yáwó yẹn ni, ó lágbára. Ọmọ yẹn sá kúrò nílé báyìí. So ó jẹ́ nǹkan tó ó kọjá ká máa díjà lọ lórí bí a ṣe ń ṣe ti òkòwò tàbí à ń lọ iléèwé rárá. Ìwà àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa, ó lè gba ẹ̀mí èèyàn. So kì í ṣe ìwà tí ó tọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ nípa àìnítẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa ó ní àlejò wa, Ọ̀mọ̀wé Olúwaṣeun Bọ́lárìnwá.
Òun ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí àlejò wa ń bá wa pẹ̀kẹ́lù ó ní àìnítẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa, eléyìí tó ti di bárakú fún àwọn kan láwùjọ lónìí tí kò sì mọ ọmọdé yàtọ̀ sí àgbà. Eléyìí ni àlejò wa onímọ̀ nípa ìlera tí wọ́n ń ṣe ìtọ́ni àti àlàyé lórí rẹ̀ pé ó ní ṣe pẹ̀lú èrò ọkàn o, bákan náà ló ní ṣe pẹ̀lú ìwà ìhùwàsí tó ń tinú ọpọlọ jáde. Àlejò wa, Ọ̀mọ̀wé Olúwaṣeun Bọ́lárìnwá, ẹ kú atótónu lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ a lè fi ìhùwàsí àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa yìí, ṣé a lè fi wé ti àwọn tí ọ̀rọ̀ egbògi olóró tó ti di bárakú fún?
Ẹ ṣé olótùú.
Ǹjẹ́ ó níbi tí wọ́n ti jọra?
Ah, ẹ ṣé olótùú. Ṣé ẹ rí àìnítẹ́lọ́rùn ìwà tẹ́tẹ́ títa àti lílo egbòogi olóró, ọmọ ìyá ni wọ́n jẹ́. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Mo lè sọ àwọn nǹkan kan ní, ẹ jọ̀ọ́, bóyá ẹ lè gbà mí láyè láti sọ àwọn nǹkan kan ní èdè Gẹ̀ẹ́sì.
Kò sí ìyọnu, àwọn
Ẹ sọ.
Mi ò mọ̀ bí mo ṣe máa gbé kalẹ̀.
aráalé yóò gbọ́.
Ṣé ẹ rí àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa àti lílo egbòogi olóró tàbí òògùn olóró, a máa ń pè ní behavioural mental disorders. Àwọn méjèèjì, ìwà, ṣé ẹ mọ̀ pé ó yàtọ̀ sí mental disorder pé orí èèyàn dàrú rárá. Behavioural mental disorders ni nínú ìwà ni. Ṣùgbọ́n téèyàn bá ti wá jingiri nínú ẹ̀, téèyàn bá ti wá jingiri nínú ìwà yìí, ó máa ń ṣòro fún èèyàn láti bọ́. Bí ẹni tó ń lo egbòogi olóró ni. Ìwọ̀nba kékeré tó ń lò tó máa ń jẹ́ kí ara rẹ̀ kó lọ òkè, tó máa ń jẹ́ kí wọ́n já pọ́npọ́n, tó bá yá yóò di bára, yóò bára mu, kò ní ṣiṣẹ́ mọ́. Wọ́n á máa wọ́n fẹ́ lo èyí tó pọ̀ sí. Tó bá yá, kò sí ohun tí wọ́n ò lè ṣe láì jẹ́ kí wọ́n lo òògùn yìí. Bẹ́ẹ̀ ni tẹ́tẹ́ títa náà, nígbà tó bá ti jingiri, ẹni yẹn lè wà lójú oorun kó mọ ta tẹ́tẹ́ sẹ́ẹ̀, ó lè jí látojú oorun ńsìnyí kó mọ sá lọlé onítẹ́tẹ́. Kò ní yà yín lẹ́nu pé àwọn míì wọ́n tiẹ̀ máa lọ, wọ́n á lọ church, wọ́n máa kọ fígọ̀ lẹ̀. Tí wọ́n bá pe ẹsẹ̀ Bíbélì, Lúùkù orí 2 ẹsẹ̀ 24, wọ́n kọ́ lẹ̀, wọ́n lọ lọ onítẹ́tẹ́.
Ẹ gbà á.
Olúwa ṣeun ní wọ́n gbà
Òótọ́ ọ̀rọ̀ mò ń bá yín sọ o.
Mo ní wọ́n gbà á.
Ṣé o ti ṣe irú ẹ̀ rí ni?
Ah, rárá, mo gbọ́ tẹni tó ń wá inú Bíbélì.
Olótùú.
Ó ń wá inú Bíbélì, bóyá ó máa ń gba ìfihàn tẹ́tẹ́ tóun máa ta. Nọ́mbà tó nílò, ó ń wá inú Bíbélì.
Olótùú, òótọ́ ni mò ń bá yín sọ. Ṣé ẹ mọ̀ pé àwa máa ń ní oríṣiríṣi ìrírí. So àwọn míì wọ́n lọ sí mọ́ṣáláṣí, kì í ṣe pé wọ́n fẹ́ gbọ́ ibi tí àáfàá fẹ́ sọ nínú Kùránì yẹn, but ẹsẹ̀ súrà tó mú jáde yẹn, wọ́n ti mọ̀, wọ́n ti gbàgbọ́ pé ẹni Ọlọ́run ló mú jáde wípé ó ní láti jẹ táwọn bá fi ta.
Ẹ jẹ́ ká wo bí gbogbo nǹkan ti ṣe ń lọ láwùjọ, èyí tó ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń sapá lọ́tùn-ún tí wọ́n ń gbìyànjú lósì láti rí wípé wọ́n bẹ́gbẹ́ mu àti pé wọ́n bẹ́gbẹ́ pé láti lè pèsè jíjẹ mímu fún ilé wọn. Àbí àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń làkàkà pé kò síṣẹ́ lóde, pé ìwọ̀nba táwọn ń ṣe yìí ó dàbí ẹni pé kò kájú ẹ̀, wọ́n ti wa ọ̀kadà, wọ́n ti wa márúwá, ó dàbí ẹni pé kò ká. Wọ́n wá fẹ́ wò bóyá tán bá gbá lọ sí ti onítẹ́tẹ́ títa, pàápàá eléyìí tí eré bọ́ọ̀lù àti àwọn eré ìdárayá tó fi ààyè rẹ̀ sílẹ̀ yìí. Ṣé ẹ lérò pé àwọn tó gba apá abẹ̀ yẹn wọlé sínú tẹ́tẹ́ títa, ṣé a lè dá wọn lẹ́bi ni, àbí nígbà tí wọ́n ò wá mọ bí wọ́n ti fi òdiwọ̀n sí, ìgbà náà ni a lè máa dá wọn lẹ́bi?
Ẹ ṣé olóòtú. Ṣé rí pé mo ṣe kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan, mo ní ṣé rí tẹ́tẹ́ títa ní káàkiri gbogbo àgbáláyé ní àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń fẹ́ kí tẹ́tẹ́ kó gbilẹ̀, torí àwọn ìjọba mọ̀ pé owó tó ń wọlé láti ibẹ̀ sọ́dọ̀ àwọn gan kò mọ níwọ̀nba. So a lè wá fi tara sọ wípé ìgbékalẹ̀ ilé-iṣẹ́ yìí ó lòdì, torí òfin tì lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwọn agbófinró wọn kàn lè lọ sọ pé àwọn fẹ́ tibẹ̀ yẹn pa torí wọ́n san tax wọn, wọ́n sì rẹ̀. Ìṣùgbọ́n tó bá ti wá di wípé ìwà àìnítẹ́lọ́rùn wá wọnú ẹ̀, wàhálà ti dé. Ibi tí wàhálà gan wà nìyẹn. Kẹ́ sì wá máa wò ó, ó ṣòro fẹ́ni tó bá ti ń ta tẹ́tẹ́ láti má wọnú àìnítẹ́. Torí pé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn ọlọ́kadà tí wọ́n ṣiṣẹ́ tó rí pé báyá owó ò tó, ó wa márúwá owó ò tó, àwọn kan náà ń wa márúwá yẹn tó jẹ́ kó tẹ́ wọn lọ́rùn. Àìnítẹ́lọ́rùn ni.
Àìnítẹ́lọ́rùn ni.
A rí àwọn òṣìṣẹ́ ìjọba tó ń ta tẹ́tẹ́, a rí àwọn oníṣẹ́ ìjọba tó ń ta tẹ́tẹ́, wọ́n ń gba owó lóṣooṣù. Ó pé owó tí wọ́n ń gbà yẹn ò tẹ́ wọn lọ́rùn, àìnítẹ́lọ́rùn ni ló sún wọn débẹ̀. So lọ́rọ̀ kan, tí àìnítẹ́lọ́rùn bá ti gùn ún, tó bá ti wọlé, ẹ́ rí i pé ìṣòro yìí á wá di á gbilẹ̀, yóò wá di nǹkan tó jẹ́ wípé onítọ̀hún gan ò ní mọ̀nà àti mọ́. So a lè fi taratara sọ wípé ó tọ̀nà tàbí kò tọ̀nà láti ta tẹ́tẹ́. Ṣùgbọ́n ọmọlúàbí gbọ́dọ̀ mọ̀ wípé àágùn àtẹ́lẹwọ́ èèyàn ní ìtàn ní jẹ. Tó o bá ta tẹ́tẹ́, o lè jẹ, o sì lè pàdánù gbogbo tó kó sílẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ṣiṣẹ́, àágùn tó làágùn fún, á rí wípé nígbà tówó rẹ̀ bá wọlé, á tẹ́ ẹ lọ́rùn, wàá sì ná owó yẹn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ọkàn níwọ̀nba bó bá ṣe mọ.
Nínú àwọn ìlànà bíi mẹ́rin tí ẹ sọ lẹ́ẹ̀kan nípa gígùnlé ṣíṣe àmójútó àwọn tó wà nínú ìṣòro yìí nínú ìlànà ètò ìlera, èwo ló dàbí ẹni pé ó máa ń dàbí ẹni pé kò fẹ́ rọrùn láti rí àṣeyọrí nínú rẹ̀? Ẹ dárúkọ ìlànà pé alákọ̀ọ́kọ́, àwọn tí wọ́n wà nínú ìṣòro wọ̀nyí wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àwọn nírú ìṣòro yìí. Ìkejì, wọ́n gbọ́dọ̀ múra tán pé àwọn fẹ́ kúrò nínú rẹ̀. Ìkẹta ni ìmọ̀ràn tí àwọn elétò ìlera tí wọ́n fẹ́ gbà wọ́n àti àwọn èyí tí ẹ pè ní ṣíṣàbójútó ìlànà bí wọ́n ti máa ronú àti bí wọ́n ti máa hùwà. Èwo nínú àwọn ìlànà mẹ́rin wọ̀nyí lẹ rò pé ó dàbí ẹni pé ó nira jù fún àwọn tó wà nínú ìṣòro wọ̀nyí láti gùn lé tàbí tó wà fún àwọn elétò ìlera láti ṣe àṣeyọrí nínú rẹ̀?
Ẹ ṣé olóòtú. Bó jẹ́ pé àwọn ìlànà yẹn ó sì ju bẹ́ẹ̀ lọ, but àwọn tó ṣe kókó ni mo sọ yẹn lẹ́ẹ̀kan. Ṣé eléyìí tó le tó nira jù ńbẹ̀, òun làkọ́kọ́. Tí ẹni tí ń ta tẹ́tẹ́ ò bá ti mọ̀ wípé òun níṣòro, tóun sì nílò ìrànlọ́wọ́, pé kí òun ké gbàǹjarè síta kí àwọn elétò ìlera ti àrùn ọpọlọ láti ràn án lọ́wọ́ bóun ṣe lè bọ́. Tẹ́ ẹ bá tiẹ̀ ń sọ fún un pé ohun tó ń ṣe á ní irọ́ ni. Tóun fúnra rẹ̀ ò bá ti rí wípé ohun tóun ṣe yìí ò dáa, ó máa ń nira láti tọ́jú wọn. Tí àwọn ẹbí wọn bá tiẹ̀ gbé wọn wá fún ìtọ́jú, wọ́n ní à ṣèbí mo máa padà lọlé. Nígbà wọ́n bá ti padà délé, wọ́n ti padà sí ìdí tẹ́tẹ́ títa ni. Nítorí àwọn onítọ̀hún fúnra rẹ̀ ò tíì ṣe tán láti fi ìwà yẹn sílẹ̀. Kò tíì rí wípé n tí ò dáa ni. So kókó àkọ́kọ́ yẹn gan-an ní ibi tí ìṣòro wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé wá sílé ìwòsàn fún ti egbòogi lílò, fún ti tẹ́tẹ́ títa ni o, tí wọn ò bá ti ṣe tán fúnra wọn, tó jẹ́ pé àwọn ẹbí wọn ló force wọn, ó máa ń ṣòro láti tọ́jú wọn. Tẹ́ bá tiẹ̀ tọ́jú wọn, tó bá ti bẹ́ẹ̀ ní wípé ara àwọn ti dá, tán lọlé, tán bá padà délé, wọ́n tún padà sí ẹnu ìwà yẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú atótónu látẹ̀kan. Ká mú ọ̀rọ̀ ń wá sínú ẹbí níbi tí bàbá àti ìyá tó ti ń bára ń ṣeré, bóyá wọ́n ń ṣeré ayò ni o, ìwọ ní lúdò ni o, tàbí wọ́n tiẹ̀ ń wo sinimá kan lórí ayélujára tàbí lórí amóhùnmáwòrán, tán wá ní à tọ́rọ̀ bá lọ báyìí o, oye báyìí ni wàá fi sílẹ̀, tọ́rọ̀ ò bá lọ bẹ́ẹ̀ o, oye báyìí ni màá gbà lọ́wọ́ ẹ̀. Táwọn ọmọ náà dẹ̀ tún ń wò ó pé à kíní yìí ó má dàbí ẹni wípé ó ń jẹ́ fún ìyá wa, ó ń jẹ́ fún dádì, bóyá táwa náà ta bá ń ṣe láàrin ara wa. Ǹjẹ́ ẹ lérò pé gbogbo nǹkan wọ̀nyí gan tiẹ̀ ń dákun?
Nǹkan tó máa mú káwọn ọ̀dọ́ ìsìn kán wá gbáradì lórí ọ̀rọ̀ à ń ta tẹ́tẹ́ yìí, bó o lẹ ti rí sí, àti pé kí ni ìmọ̀ràn yín fún àwọn bàbá àti ìyá tó máa ń ṣerú nǹkan báyìí nínú ẹbí wọn?
Ìyá wa, ẹ ṣé o. Ọ̀rọ̀ ńlá lẹ sọ kalẹ̀ yìí. Àti ìyá bá ti ń wọ́n ń ta ayò ọlọ́pọ́n ńlé, tó bá ti kúrò ní fàájì, kínú àwa méjèèjì dùn láàárín ẹbí àti àwọn ọmọ wa. Tá pé à ń fowó sí pé, "Daddy, ó yá, ẹ fi 5,000 sí," èmi náà mo fi 5,000 sí, tó bá ti jẹ. A ti ń kọ́ àwọn ọmọ wa ní ìwà tí ò dáa. Mo sì fẹ́ rọ gbogbo àwọn òbí tó bá ń ṣerú ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á dẹ́kun ẹ̀. Torí ẹ̀yin lè máa fi ṣe fàájì nílé, kẹ́ máa fi ṣeré, ẹ ní mọ ìpele tí àwọn ọmọ yín máa gbé lọ tó bá dé ìta. Bóo ló ṣe rí kẹ́ ẹ kó owó iléèwé fún àwọn ọmọ? Nígbà wọ́n dé school pé kán lọ sanwó iléèwé, kán sọ pé owó yẹn àwọn ti fi ta tẹ́tẹ́. Inú yín ò ní dùn. Whereas lọ́dọ̀ yín ni wọ́n ti kọ́ ńlé. Wọ́n rí i pé nígbà tí ẹ̀yin àti mummy fẹ́ ta tẹ́tẹ́, ẹ fowó sí i. Àwọn náà fẹ́ dánrú ẹ̀ wò, wọ́n sì fẹ́ fowó ńlá sí i káwọn náà bá lè jẹ. Bóyá mummy ló gba 10,000 yẹn, àwọn ń sìn ẹ sì wá fún wọn ní bí 200,000 láti lọ san owó iléèwé school. Tí wọ́n bá lọ kówó yẹn sí, ẹ rí i pé àwọn náà fẹ́ rò pé yóò di 400,000 ni. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn òbí tó bá ń ṣerú ẹ̀, wọ́n ní láti dẹ́kun ẹ̀, kì í ṣe ìwà tó dára. Torí wípé lára nǹkan tó máa ń ní àárín àwọn àwùjọ ilé tí wọ́n ti ń ta tẹ́tẹ́, àwọn náà wọ́n á fẹ́ máa ṣe irú ìwà bẹ́ẹ̀ láti gbé irú ìgbésẹ̀ yẹn.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Kó tó di pé a mẹ́nu kúrò lọ́rọ̀ yìí, láìpẹ́ yìí ó dé tí gbọ́ mi pé ó ní àwọn èèyàn kan tó máa ń rìn káàkiri ìlú. Àwọn ènìyàn wọ̀nyí wọ́n á kóra wọn jọ bí ẹgbẹ́, wọ́n á ní àwọn fẹ́ lọ dá ẹgbẹ́, bó ní ká tiẹ̀ ṣe pé àwọn ẹgbẹ́ tó ń ṣe ìrànlọ́wọ́ fún ìrànlọ́wọ́ sogúndogójì fún àwọn èèyàn. Wọ́n á dẹ̀ wá ibi ojúkò kan tán máa gbé ọ́fíìsì wọn sí. Àwọn èèyàn á máa múwó wá. Tán bá mú 100,000 wá sọ́dọ̀ wọn, irú àwọn èèyàn yẹn tó bá máa tó dínkù gan bí oṣù kan, oṣù 2, wọ́n lè rí bí ìlọ́po owó yẹn lẹ́ẹ̀mẹ́ta, ìlọ́po ẹ̀mẹ́ta náà máa rí gbà padà. Àwọn ojúkò wọ̀nyí, àwọn ọba mọ̀ nípa wọn, ìjòyè náà mọ̀ nípa wọn, kódà àwọn ará ìlú gan wọ́n mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ò sogúndogójì ni wọ́n. Àmọ́ kí ni ìgbésẹ̀ tó tọ́ tẹ́ rò bóyá ìjọba lè gbé? Torí lẹ́yìn òrẹyìn wọ́n máa kó gbogbo tó bá ti ń dé ìpele kan, gbogbo owó tán bá ti rí, wọ́n máa rí i pé ó ti tó wọn ná, wọ́n á wá kó kúrò lọ́gànjọ́ òru, wọ́n á kàn dédé ọ́fíìsì adédé pòórá, wọ́n á kàn rọra kó gbogbo nǹkan wọn, wọ́n á dẹ̀ sá lọ pẹ̀lú owó àwọn èèyàn tán ti kó, tán ti gbà lọ́wọ́, tán ti gbà dání. Àlejò wa, kí ni ìgbésẹ̀ tẹ́ rò bóyá ìjọba wa, torí wọ́n réèyàn míì tán ń gbé owó ẹ̀, owó tó fi ń ṣe okòwò tó lọ bí mílíọ̀nù tí kìí ṣe díẹ̀, tó ń gbé lọ bẹ́ẹ̀ yẹn tí ìyá yẹn fẹ́ lè pokùnso. Wọ́n dẹ̀ rí àwọn èèyàn tó ti kú látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Kí ni nǹkan tẹ́ rò bóyá ìjọba wa lè ṣe?
Ẹ ṣé olóòtú. Ọ̀rọ̀ ńlá lẹ tún sọ yìí o. Ó kún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Ìkan sì ṣẹlẹ̀ láìpẹ́ lọ́dún yìí nínú orílẹ̀-èdè Nàìjíríà tá a gbọ́, tó sì jẹ́ wípé ọgọlọ́gọ̀ bílíọ̀nù ni wọ́n kó lọ. Àmọ̀ràn mi ni pé àwọn èèyàn a gbọ́dọ̀ kíyèsára. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Nígbà wọ́n bá ti ń ṣèlérí fún wa wípé tá a bá mú 10 wá ní ọ̀sẹ̀ 2 yóò di 20, ó yẹ ká ti mọ̀ wípé nǹkan kan wà bẹ́ẹ̀, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ṣèbí àwa náà ti ń ṣiṣẹ́, à ń ṣe òkòwò, ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn tó láti ní ìlọ́po ìlọ́po owó tá a fi bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká mọ̀ wípé ìwà okay, ohun tí a ti sọ ni wípé àwọn gbọ́dọ̀ wípé nígbà wọ́n bá ti ń sọ fún wa wípé ká mú wá pé láàárín ọ̀sẹ̀ 2 a ó pa 40, ó mọ̀ wípé nǹkan kan bẹ̀. Wípé tá a bá ń ṣe òkòwò, ẹni tó ti ń ṣòkòwò, a ti mọ̀ wípé òkòwò wa o, kì í ṣe wípé tá a bá kó 20,000 sí láàárín ọ̀sẹ̀ kan, a máa rí 20,000 yẹn padà. Èrè díẹ̀ ló máa ń wọ̀ ńgbà míì, ó lè má ju 5,000. Ṣùgbọ́n tí èèyàn kan bá wá ń sọ fún wa wípé ohun tá a fi ṣe òkòwò yìí láàárín ìlọ́po ẹ̀ méjì àbí ìlọ́po máa gbà, ó yẹ ká ti fura sí i.
Àwa gan gbọ́dọ̀ ní àrà nípa tàwọn aráàlú. Ṣé nípa tìjọba bá gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ẹgbẹ́ yẹn bá ti ń kóra jọ, tí àwọn èèyàn wá ń sá lọ bẹ̀, ìjọba máa ń sọ pé ẹ kíyèsára àwọn wọ̀nyí, wọ́n máa ń pè wọ́n ní Ponzi scheme. Wọ́n á ní ẹ kíyèsára, ẹ má lọ ibi báyìí báyìí, ẹ má kówó yín sí. Gbé ìjọba ru ètò náà làwọn èèyàn tún ṣe máa sọ tó pé ẹnìkan lọ lọ́sẹ̀ tó kọjá, ó gbowó báyìí bọ̀. Ṣé rí ìwà àìnítẹ́lọ́rùn yẹn gan, ìwà àìnítẹ́lọ́rùn yẹn gan gan ló máa ń jẹ́ pọ̀ mọ́ lùgbàdì àwọn wọ̀nyí. Tí wọ́n bá gbé iléeṣẹ́ bìrìbìrì wọn kalẹ̀, ẹnikẹ́ni ò bá kówó lọ ẹ̀ lọ́bẹ̀, àwọn náà ló tún wọ́n. Ṣùgbọ́n torí pé ìwà àìnítẹ́lọ́rùn yẹn ti wà láàárín àwọn aráàlú gan gan, wọ́n á fẹ́ kówó wọn sí.
Ẹ ṣeun.
Nígbà wọn bá ti ṣe fẹ́nìkan tó bá ti gbowó, ẹlòmíì ò tún fẹ́ ṣe é. Bó ṣe rí gan nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákòótán, ìtọ́jú àwọn tí irú ìṣẹ̀lẹ̀ wọ̀nyí tó dàbí ẹni pé ó ti mú ọmú láyà wọn, tó dàbí pé wọn ò ní nǹkan mìíràn lọ́kàn mọ́ ju ọ̀nà yìí lọ. Kò sì sí irú ohun tí wọn ò lè fi ta tẹ́tẹ́. Kódà gan àwọn tó nílé iṣẹ́ ńlá wọ́n fi ń ta tẹ́tẹ́. Ilé iṣẹ́ kan wà tí ó gbajúgbajà lórí pípèsè ẹ̀rọ ìléwọ́ ní òkè òkun. Ilé iṣẹ́ yìí, ẹni tó ní ilé iṣẹ́ ọ̀hún, ó fi ilé iṣẹ́ ọ̀hún ta tẹ́tẹ́. Bí ẹ̀rọ ìléwọ́ ọ̀hún ti lórúkọ tó sì dára tó, a ò rí i mọ́ títí di òní torí pé ó fi ta tẹ́tẹ́ ni. Irú àwọn ìwà wọ̀nyí tí ó ti wá di bárakú yìí, ẹ dákun, ṣé àwọn tó jẹ́ elétò ìlera, ṣé wọ́n ní ẹ̀ka tó jẹ́ wípé ó ń ṣe àbójútó ìtọ́jú wọn sàn án yàtọ̀ sí àwọn tó ní gángàngán ní ojúlówó o? Ilé iṣẹ́ ìwòsàn, ilé ìwòsàn tàwọn tó ní gángàngán ìyẹn wà. Ǹjẹ́ ilé ìwòsàn wà fún àwọn wọ̀nyí?
Ṣé rí ìgbékalẹ̀ ilé ìwòsàn tí a fi ń tọ́jú àwọn tó ní gángan ọpọlọ. Àwọn abala kan wà tá a yà sọ́tọ̀ fún ìtọ́jú àwọn ẹgbẹ́ àwọn èèyàn wọ̀nyí, nítorí pé láti inú èrò ọkàn náà ni ìwà yìí ti ń jẹyọ. So a ti mọ ìṣègùn, àwọn onímọ̀ èrò ọkàn, àwọn psychologist, àní àwọn psychiatrist àrùn ọpọlọ tó jẹ́ wípé wọ́n ti ní ìmọ̀ nípa bí a ṣe ń tọ́jú àwọn tó bá ní ìwà àìnítẹ́lọ́rùn tẹ́tẹ́ títa, ní àwọn ọ̀nà tí wọ́n lè gbà láti tọ́jú wọn, pàápàá jùlọ tí onítọ̀hún bá ti ní ìpinnu ọkàn ti bọ́ nínú ìgbèkùn ìtẹ́lọ́rùn tẹ́tẹ́ títa. So abala àwọn ilé ìwòsàn tọ́jú àwọn alárùn ọpọlọ gángangan, kì í ṣe pé àwọn ní gángangan, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé ibẹ̀ náà la ti ń tọ́jú wọn, tí wọ́n á sì gba ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn elétò ìlera.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúwaṣeun Bọ́lárìnwá. Mo jẹ́ elétò ìlera àti ọpọlọ. Mo sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ nílé fásitì Unimed Ondo State ní ìlú Ondo, ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni mo ti ń ṣiṣẹ́ ní abala tí àwọn ẹ̀kọ́ ti nọ́ọ̀sì mo wà.
Ẹ ṣeun àlejò wa, a mọ rírì yín o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́
Ẹ ṣé gan-an.
Ǹjẹ́ bí a bá tún pè yín níjọ́ míì, ṣé ẹ ó ráàyè láti tún bá wa darapọ̀?
Ẹ ṣé gan ìyá wa.
Ẹ ó bá ní wá àyè?
Á wá àyè olóòtú, kí la fẹ́ ṣe? Ìrànlọ́wọ́ tó a lè ṣe náà ní láti lè sí àwọn tó bá pa lọ́fín fáwọn àti ọ̀nà tó fi lè rí ìrànlọ́wọ́ tó á wá àyè ẹ bá tún pè wá lẹ́ẹ̀mí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá ní kí àwọn aráalé. Ẹ káàbọ̀ padà ẹ̀yin aráalé. Àlejò wa, Ọ̀mọ̀wé Olúwaṣeun Bọ́lárìnwá, onímọ̀ ètò ìlera tí tó ní ṣe pẹ̀lú ìtọ́jú àwọn tó ní àrùn ọpọlọ.
tí wọ́n sì tún jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn ti University of Medical Science nílùú Oǹdó. Àwọn ni wọ́n ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Àwọn ni wọ́n sì ti bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá lórí àìní ìtẹ́lọ́rùn ìhùwàsí tẹ́tẹ́ títa. Mo lérò yìí pé a ti di eléyìí tó ṣe pàtàkì mú nínú ohun gbogbo tí wọ́n ti sọ. Tá a bá sì rí ẹnikẹ́ni tó ní irú ẹni bẹ́ẹ̀ níkàáwọ́, ẹ jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ kí wọ́n tọ̀ àwọn elétò ìlera lọ. Àǹfààní tí ìjọba ti fi lélẹ̀ fún wa láti jẹ nìyí. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ láti lọ rí àwọn elétò ìlera. Olúwaṣeun Hasan.
Bímbọ́.
Ẹ kú atótónu látàárọ̀.
Àwa nù.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́ ohun tí àlejò wa bá wa sọ. Ìtẹ́lọ́rùn ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ ni téèyàn tó ronú pé òun fẹ́ lọ ta tẹ́tẹ́, kó tiẹ̀ kọ́ ronú pé owó tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi ta tẹ́tẹ́ yẹn, kó kọ́kọ́ fi dókòwò. Kò sí bó ti wù kó mọ, tó bá lè fi ṣe okòwò, kódà tí ò bá tiẹ̀ ní lé níní, á lé ní méjì. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlè wáyé Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi dìwòyí ọ̀la, ìyanu á ṣẹlẹ̀.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin la ó máa bá ọ, àwa náà la ó máa wá. Àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run kò ní fi wá sílẹ̀. À ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime àti àtẹ Free to Air decoders. Bákan náà là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ń wò wá lóti orí ẹ̀rọ ayélujára lórí fóònù yín lórí àtẹ Naija TV àti Limex World TV platform. Ẹ ṣeun ṣeun, àjọṣe wa kò ní bàjẹ́. Tó títí di ọjọ́ míì tí a ó máa pàdé, à ń fi àkókò yìí pe gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé ìkéde wọn àti àwọn ìpolówó ọjà àti iléeṣẹ́ wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀. A sì gbàgbọ́ pé dídùn lọsàn ń so. Títí di ìgbà míì tí a ó máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere àti ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.